Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ mi kan tí mò ń bá sọ̀rọ̀ ni. She's in her 60s. Ó wá ní òun fẹ́ lọ ṣe ọyàn àti tummy tuck. So mo máa ń try láti advice ẹ̀ pé tó bá jẹ́ pé ó mọ̀ pé òun fẹ́ ṣe kínní, pé kò bá ti ṣe years ago, because there's a lot of complication tí ó máa ń wà related sí cosmetic surgery. But tó bá yẹ pé bí surgery to sustain your life, màá sọ pé kó lọ fún. But mo kàn wá sọ pé ó lè jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn and your choice. But for me, I will advise you not to do it because tá bá wo ara wa nísìn, especially àwọn tó wà ní 50s, 60s, even 40s, ó depend bí èèyàn bá ṣe lo ara ẹ̀. Then bá bá ṣe ń dàgbà sí ní gbogbo nǹkan tó wà lára wa ló máa máa diminish sí. Heart wa ni o, kidney wa ni o, liver wa ni o, colon wa ni o. So we have to put that into consideration láti sọ pé a fẹ́ ṣe cosmetic surgery, because there is a lot of complication, bí infection number one. Then kí wọ́n tún wá wo underlying disease tíyàn ní, because tíyàn bá wà diabetic, kò yẹ kíyàn máa ṣeṣẹ́ abẹ jù unless wọ́n kàn fẹ́ fi sustain life yàn, tó yẹ pé wọ́n fẹ́ máa cut ara yàn, because àwọn tó bá wà diabetic ńgbà míì, egbò wọn ò kí tètè jiná. I've been to many patients as home health nurse tó jẹ́ pé I've seen a lot of older folks tó ṣe cosmetic surgery tó jẹ́ pé outcome wọn kò dáa, and a lot of them, they are regretting it. But kó tó ṣe yẹn, a lot of people ló advice wọn kó má ṣe, but wọ́n ṣe. And the mistake táwọn míì máa ń ṣe ni pé wọn kì í lọ sí ọ̀dọ̀ doctor tó yẹ pé well known, tó yẹ pé ó ti ṣerú ẹ̀ rí, tó bú lọ́wọ́. A lot of people, they travel to be Mexico, they travel to Turkey, they travel to Dominican Republic. Kì í ṣe pé kò sí doctors tó dá ń bẹ̀ o, but ẹlòmíì torí owó, wọ́n á lọ ṣe irú àwọn surgery yẹn lọ́dọ̀ àwọn quack doctor. Ìyàwó president kan, former president Nigeria, tummy tuck ló lọ ṣe tí ò padà dé mọ́. And we've read a lot of stories about actresses tó lọ ṣe BBL, Brazilian butt lift, tó yẹ pé Ọlọ́run ló yọ wọ́n. Àwọn míì, infection ó máa set in, àwọn míì wọ́n máa go into coma. Then tí wọ́n bá tún ní blood pressure, kó yẹ èèyàn láti wà careful láti máa ṣe irú àwọn surgery báyìí bíi tummy tuck, gastric bypass, botox, breast augmentation, oríṣiríṣi BBL, Brazilian butt lift bí ṣe sọ síwájú. Wọ́n láti wà careful. Tí wọ́n bá ṣì young nígbà míì, èèyàn lè ṣe because ara èèyàn sì dàbí ara ọmọdé. But tí wọ́n bá ti dàgbà, because sometimes a máa ń wà full pé kí appearance wa kó full wa, appearance wa lè appear normal, but what about our inside? Because torí jeans tí gbogbo wa ń wọ̀ nsìn, you are in your 40s, 50s, 60s, 70s, 80s, wọ́n sì ń wọ̀ jeans. So ẹlòmíì wọ́n máa ń gbàgbé age wọn. So nǹkan tí mo sọ fún nìyẹn pé mi ì lè sọ pé kó má ṣe, but for èmi, I rather use uplifting bra, push up, láti push ọyàn mi sókè tí n bá fẹ́ push ẹ̀ sókè tí n bá lọ sí party. But tí n bá lọ sí party, kó wà ń bẹ̀, kò sẹ́ni tó wò mí, mi wo anybody. Then wọ́n ti ṣe pátá ń tó ṣèdí sí. Tí n bá nídìí, màá ra pátá yẹn, màá wọ̀ tí n bá fẹ́ jáde. There's a lot of things tí èèyàn lè ṣe. Àwọn míì wọ́n á ṣe botox, ẹnu wọn ti bàjẹ́. Ìkan lọ́ṣọ̀ níjọ́ kan báyìí sí tó ń sunkún. Ìgbà tó máa ṣe ẹnu ẹ̀tọ́, ó ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Kò sẹ́ni tó ń rán èèyàn kankan níṣẹ́. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Èèyàn láti máa wo bára èèyàn ṣe rí health wise, pé ṣé kí n má lọ kú sí ibi tó ti ń ṣe surgery fún mi. Then you are in your 60s, you are a grandmother. Kí ló ń ṣe breast augmentation? Ta ló ń wọyàn náà at this age? Because ó yẹ kó ti wò sẹ́yìn. So is looking at your breast now tó jẹ́ pé o fẹ́ lọ risk life ẹ̀ fún.
And a lot of cosmetic surgery tá máa ń tí èèyàn máa ń ṣe ájú ọkùnrin ni. Few people ló máa sọ pé, "I want to do it to enhance my beauty." No, a lot of people, wọ́n á ti rí nǹkan tó ń purọ́ fún wọn níta. Then ó yẹ ká ní self esteem. Ìjọ́ wo nìyẹn wo ọkùnrin rí kó sọ pé kó lọ ṣe, kó lọ lift butt ẹ̀, àbí kó lọ ṣe penis implant? No, you have to manage whatever we have. Tí o bá ń purọ́ fún yàn sí pé at 60s pé ẹ ọyàn ẹ ó ti lọ sílẹ̀, yẹ ọyàn mi lọ sílẹ̀ because ọyàn yẹn náà ojú ẹ̀ ti rí tó. Ṣé past boyfriend ni wọ́n fẹ́ sọ ni, àbí ọkọ yàn, àbí àwọn ọmọ tí yàn bí tó ti mọ yàn yẹn? Ẹ má yẹ ká fool ara wa. So kéèyàn kan má tọ̀yàn sí èṣù, because you be left alone láti máa jòrò pain ńkọ́. Some people, wọ́n á ṣe butt lift fún wọn sí, wọ́n ò lè rìn, wọ́n ò lè jókòó, àwọn èèyàn ló máa dì wọ́n mú, wọ́n á so tube sọ́yàn, wọ́n sì máa drain fluids, drainage. I've been to many homes. I've been to a patient in her 60s, almost 70, tó lọ ṣe tummy tuck, gangrene ti bà gbogbo okùn jẹ́. It takes two nurses láti bá pack ikùn ẹ̀. Ṣé ó wọ̀ tẹ̀? Níjọ́ ta dẹ̀ lọ náà, boyfriend ẹ̀ tó torí ẹ̀ lọ ṣe, nowhere to be found. Wọ́n pè pè pè, gàrájì ló wà tó ń listen sí music pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ṣé ó wọ̀ tẹ̀? Ẹ ká ní self esteem. Ẹ bá yẹ kí èèyàn kan tì wá lọ ṣe nǹkan tí a fẹ́ ṣe. And ká má gbàgbé pé ara yìí, elasticity ara wa, ó máa máa diminish bá ṣe ń age. And àwọn míì tó tẹ̀ tí wọ́n ń lo cream, àwọn yẹn ló worse jù. Gbogbo skin wọn ti ó ti wà frail. Báwo lọ wọ́n máa purọ́ fún yàn pọ́n máa ran, but wọ́n máa ran, ṣó máa jiná? So nǹkan tí mo sọ fún nìyẹn. And it's left for her to do it or not to do it. But personally, to èmi o, I'm not doing any cosmetic surgery unless tó yẹ pé wọ́n fẹ́ ṣe surgery yẹn láti enhance life mi, bóyá heart surgery ni o, bóyá kidney surgery ni o, bóyá liver surgery ni o, eye surgery ni o, or lung surgery láti lè mí dáadáa. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí ó jẹ́ portion wa. But for cosmetic surgery, bí ṣe wáyé náà ni màá ṣe padà sọ́dọ̀ Ọlọ́run mi. Nǹkan tí mo sọ fún nìyẹn pé tó bá wù kó ṣe, but advice tí èmi máa sọ fún ni pé kó má ṣe. And it's left for her if she wants to do it, but kó ronú. Mo dẹ̀ sọ fún náà pé kó má pè mí tó bá wà in pain. I will just be saying hi to you on the phone because I already told you so. So ẹ yẹ ká máa wo ara wa, ẹ yẹ ká love ara wa. Tí wọ́n bá wo ìgbà tá a wà ní 20s, 30s, 40s, 50s, and for people that are in their 60s now, we look different. A lot of times, cosmetic powder, ká lẹ́run mọ́jú, ká ṣe foundation, gbogbo ẹ̀ la fi ń gbéra. A lè sọ pé bá ṣe wà ní 20s, 30s la máa rí nísìn. We age every day, we get older. Ẹ má yẹ ká tanra wa jẹ. So ẹ má yẹ kí wọ́n máa ṣiṣẹ́ abẹ tó necessary fún wa, kí ọlọ́tàbá kó má lọ gba abẹ lọ. Then kí ni àwọn ọmọ wa ta fẹ́ fi sílẹ̀ máa feel? Then who are we doing all these things for? Show what eh? Because you have to ask yourself, gbogbo ìnira tó fẹ́ go through, is it worth it? Ṣé ọkùnrin tó tẹ̀ fẹ́ ṣe fún ó really love ẹ, àbí ẹ jọ ń tanra yín jẹ? As 60s nsìn, you need to be contented fún bí o ṣe rí. Smell nice, kí o wọṣọ tó mọ́, kó túnra ṣe, kó lo mouthwash tó dáa, kí ẹnu yàn rùn dáadáa, kábíyà yàn rùn dáadáa, kábẹ́ yàn rùn dáadáa, kí o dẹ̀ wọṣọ tó mọ́. That's all we need to do. And enjoy your life with your spouse, enjoy your life with your children, and àwọn tó ti lucky inú wa tó ti ní ọmọ ọmọ, enjoy your life with your grandchildren. Kí là ń wá káàkiri nísìn ní 60s? Kò sọ pé nísìn ni o ṣe fẹ́ máa sọ pé kó máa gé ọyàn ẹ, kó máa pàṣẹ pọ̀. O ṣe fẹ́ ẹlòmíà tẹ̀ tún lọ fún vaginal tightening. Ó máa ṣe o. Ẹ tó ti bímọ, definitely òbò yàn ò lè dàbí ìgbà tó ń ṣẹ̀ bíyàn when you are in your teenager, especially àwọn tó ti bímọ púpọ̀. Then how many sex partners ni èèyàn ti ní previously kó tó wá settle down? Ẹ má yẹ ká tan ara wa jẹ. Ẹni méjì ò ń pàdánù rọ o. Ẹ tó ń pa fún lè máa mọ̀, but àwa tá à ń purọ́ a mọ̀ fúnra wa. Ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa.
Ẹ má jẹ́ ká jẹ́ kí afẹ́ ayé kó jẹ́ ká pàdánù ayé wa torí you want to make somebody happy. No, make yourself happy first. Know your worth, know your value. Ọkùnrin tó bá rí mi sìn, even though ọkọ mi náà ló ń rí mi, but ọkùnrin mi ti bá fẹ́ pé I'm single, tí mo dẹ̀ ṣe ara fún, tó ní Yọmí, wo bí ọyàn ẹ ṣe wà, màá sọ fún pé yes, bó ṣe máa wà nìyẹn, because mo ti bímọ, mo dẹ̀ ti lọ́kọ. I'm not a virgin. Kì í ṣe pé orí mi ní ọlọ́mọge. So ẹ má yẹ ká tanra wa jẹ. Nǹkan tí mo sọ fún lady yẹn nìyẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.